News on Maiba TV.
Hello, good morning. You are on to Maiba TV Metro News. I am Oyindamola Kava and interpreting the news in Yoruba language with me I have here.
Olúwa ṣe iṣẹ́ mi lórúkọ tèmi. Ẹ mú kàlẹ̀ wò, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ìròyìn àwùjọ wa fún tòwúrọ̀ tòní. Ẹ kú tẹ́tílẹ̀kọ́.
First, the news headlines and then the news in details. Motorists stranded as protesters ground Third Mainland Bridge. Congratulatory messages engulfed the air as well-wishers send their greetings to Ooni of Ife on his appointment as the head of Southern Traditional Leaders Council. Oluwaseyi.
Ó ṣeun, Oyindamola.
You're welcome.
Àwọn Afẹ́nifẹ́re fi ìkíni wọn ránṣẹ́ sí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ fún oyè adarí oníṣẹ̀ṣe apá gúúsù ilẹ̀ yìí. Ọ̀rọ̀ ti di wámúwámù wámú ẹ mọ́kọ̀rọ̀ fáwọn awakọ̀ látàrí bí àwọn olùwọ́de ṣe gba orí afárá kẹta ti ìpínlẹ̀ Èkó tuntun.
Now the news in details. Aggrieved residents of Oworoshoki trooped out in protest on Monday, decrying the recent demolition that rocked the area on Saturday. Maiba Metro reports that the residents took the protest to a section of the Third Mainland Bridge outward from Lagos, blocking traffic and leaving motorists stranded. Some of the protesting youths, men and women, held placards bearing various inscriptions like "Stop demolishing our houses, give us back our lands and houses, this is not democracy, and we want to take back our houses," among others. Property owners and occupants were displaced after a combined enforcement team of the Lagos State government in the early hours on Saturday began the removal of all unapproved buildings along Lekki and Iyana Oworoshoki coastal lines in the state. The affected residents were thrown into confusion around midnight when the bulldozers of the state governor's enforcement team stormed the area and embarked on the demolition of identified properties over alleged unapproved development plans. Several owners and occupants in the Ojulari and Oworoshoki communities were left homeless following the action. The exercise, said to be led by the Lagos State Building Control Agency, began around 2 a.m. while bulldozers, machines, and rapid response squad officers waking residents and demolishing houses. Source in the Lagos State Task Force, who pleaded anonymity, however, told our correspondent that the agency only removed shanties where louts and criminal suspects were hiding. He said shanties were demolished there. It's part of the assignments and responsibilities to demolish shanties and makeshift buildings. Most of these places are where criminals hibernate. The recent demolition is not the first in the area. In 2023, demolition also rocked the Oworoshoki area, where the special advisor to the state governor on media and publicity, Gboyega Akosile, noting that the action was taken to get rid of hoodlums hiding in some of the structures. Over to you, Oluwaseyi.
Ó ṣeun, Oyíndàmọ́lá.
You're welcome.
Àwọn olùgbé agbègbè Òwòròǹṣòkí kan Tinubu ni wọ́n ti túyàyà sí gbàgede lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí lórí ètò àtúnṣe tó ń lọ lọ́wọ́ lágbègbè náà. Àjábọ̀ ròyìn iléeṣẹ́ wa sọ ní mọ̀ wípé orí afárá kẹta ni wọ́n fi ìwọ́de ìfẹ̀hónúhàn náà sí, léyìí tó mú kí àwọn ọlọ́kọ̀ wararo lójú ọ̀nà náà. Olúkúlùkù àwọn olùwọ́de yìí ni wọ́n gbé pátákó pẹ̀lú àkọlé oríṣiríṣi lọ́wọ́ wọn bíi "Ẹ yé fọ́ ilé wa", "Ẹ dá ilẹ̀ wa padà fún wa", "Ìjọba àwarawa kọ́ lèyí" àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló tẹ̀lé bí àwọn àjọ aláàbò ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba tó ń rí sí àtúnṣe agbègbè lọ́jọ́ Sátidé tó kọjá yìí ti jáde láti da àwọn ibùgbé tí kò bójúmu tí kò sì ní òǹtẹ̀ ìjọba lójú ọ̀nà Lẹ́kì àti ìyànà Òwòròǹṣòkí. Èyí ló dá àwọn olùgbé náà sí ọ̀wọ̀ọ̀wọ̀ àti ìdàrúdàpọ̀ ibi tí wọn yóò tẹ̀ sí ní gbígbé lẹ́yìn tí katakata ìjọba ti fọ́ ilé wọn. Ẹnìkan lára àwọn òṣìṣẹ́ náà tó kọ̀ láti forúkọ ara rẹ̀ léde jẹ́ kó di mọ̀ wípé àwọn ahéré tí àwọn jàǹdùkú ń faraṣoko sí ni àwọn dàwó. Lákòótán, wọ́n ní ètò àtúnṣe yìí kì í ṣe àkọ́kọ́ bẹ́ẹ̀ ní agbègbè yìí, gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìfiléde Gbóyèga Àkọsílẹ̀ ṣe sọ di mímọ̀ wípé ìjọba ṣe bẹ́ẹ̀ náà ní ọdún 2023.
Meanwhile, in another news, Congratulatory greetings has filled the airspace as well wishers across the globe. Citizens of the country, indigenes Yoruba, sons and daughters of the soil, felicitate with Ooni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi Ojaja II on his appointment as the head of Southern Traditional Rulers Council. The event, which took place in Imo State, hosted by Governor Hope Uzodinma, on the credibility and authenticity of the office of Ooni in the traditional space of the country and the input of the office to the sustainability of the cultural value. In attendance were paramount rulers and governors within the Southern Protectorate, among which were Prince Dapo Abiodun, Executive Governor of Ogun State, the former governor of Benue State and the Secretary General to the federal government, George Akume, representing the President Asiwaju Bola Tinubu, who admonishes the extension of the Southern unity to the Northern Protectorate to foster the actualization of one Nigeria. On behalf of the entire Maiba media team, we heartily congratulate His Imperial Majesty, the Ooni of Ife, Oba Enitan Adeyeye Ogunwusi Ojaja II, on your appointment as the head of the Southern Traditional Council. This well-deserved honor is a testament to your great wisdom, leadership, and dedication to our cultural heritage. We wish you continued success and impactful leadership. Oluwaseyi.
Ó ṣeun, Oyíndàmọ́lá.
Yeah, you're welcome.
Ogunlọ́gọ̀ àwọn Afẹ́nifẹ́re jákèjádò àgbáláyé àti àwọn ọmọ Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ ilẹ̀ Oòduà ní ilé-iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ Maiba ti kí lẹ́yìn láti fi ìdùnnú àti ìkíni wọn ránṣẹ́ sí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, fún ti ìfinijoyè gẹ́gẹ́ bí olórí àwọn oníṣẹ̀ṣe jákèjádò apá gúúsù ilẹ̀ wa. Ayẹyẹ náà tí gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma jẹ́ olùgbàlejò rẹ̀ ní í ṣe pẹ̀lú ìpọndandan ìtẹ́ Ọọ̀ni Ifẹ̀ nílẹ̀ wa àti fún ìtẹ̀síwájú àṣà àti ìṣẹ̀ṣe. Àwọn jàkànjàkàn ìlú, lọ́balọ́ba àti gómìnà jákèjádò apá gúúsù ilẹ̀ wa ni ó péjú pésẹ̀ síbẹ̀ láti fi àtìlẹ́yìn hàn fún Ọba Adéyẹyè. Níbẹ̀ ni a ti rí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àti ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ àti akọ̀wé àgbà iléeṣẹ́ wa lọ́wọ́lọ́wọ́, George Akume, tó ṣojú ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu láti rọ ìpéjọpọ̀ náà láti mú kí wọ́n na ọwọ́ ìtẹ̀síwájú àti ìfẹ́ náà sí apá àríwá ilẹ̀ yìí fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
All right, this is where we'll be rounding up the detailed news. We'll be going for a short commercial break. And when we come back, we'll be discussing the news in brief. Stay tuned.
Metro News on Maiba TV.
My name is Ayofe Oluwadegeye and welcome to Maiba LED Company. Are you interested in buying high quality LED screen for your business, church, event center, or digital billboard? We manufacture and sell strong, durable LED screen that give you clear and bright visual, both indoor and outdoor. Our screens are easy to install, easy to operate, and they last for years. We also provide solution after purchase, so you're never on your own. So tell me, are you ready to take your visual to the next level? Give us a call today and let's choose the right screen for your need. At Maiba LED, we don't just sell LED screen, but we provide solution. Bye!
All right, welcome back. You're still on to Metro News on Maiba TV. Now we'll be discussing the news in brief. Welcome back.
Ẹ ṣeun, Oyíndàmọ́lá.
You're welcome. Now, talking about the motorists and the protesters that grounded the Third Mainland Bridge, all in the protest, and because they were saying that the federal government demolished their properties and some of their things, sorry, their houses and other things that were mentioned in the news. Can you please share a bit of light on this?
Ọ̀dà, ó ṣeun, Oyíndàmọ́lá.
You're welcome.
Ẹ sórí ọ̀rọ̀ nípa ìwọ́de tí ó ṣẹlẹ̀ ní orí afárá kẹta ìpínlẹ̀ Èkó lánàá tó ó jẹ́ eléyìí tí ó gba ẹnu tán, nítorí tá a bá wo ìpínlẹ̀ Èkó lọ́wọ́ yìí, a rí pé lẹ́nu bí ọjọ́ 3 yìí, àwọn ẹgbẹ́ àti àwọn ìsọ̀rí tí wọ́n ń ṣe ìwọ́de tí wọ́n ń fi ẹ̀hónú hàn, ó ti wá ń di ìpọn dandan fún wọn, àbí ó ti ń di kí n sọ pé àṣà fún wọn báyìí wípé kí wọ́n máa lọ sí àwọn agbègbè tí wọ́n ti rí wípé tó ojú á tètè rí àwọn ìjọba á tètè gbọ́ wọn, torí pé ojú ọ̀nà afárá kẹta tìpínlẹ̀ Èkó yìí, gbogbo ara mọ̀ wípé kò sí, ó jẹ́ ojú ọ̀nà tó jẹ́ pé àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá nínú iṣẹ́ ìjọba nípínlẹ̀ Èkó ń bí wọ́n máa ń tọ̀ lóòrèkóòrè.
Ní àwọn olùgbé agbègbè yìí ni wọ́n ṣe wò wípé tọ̀, ibi tá a ti fi ẹ̀hónú hàn rèé, ìjọba rí wa ń bì. Tó o bá gbàgbé, wàá rí pé a ka ìròyìn kan bí nígbà kan tó ní ṣe pẹ̀lú àwọn tó ní ìpèníjà ara ojú nígbà tí wọ́n lọ sí pápákọ̀ òfurufú tí wọ́n lọ ń fẹ̀hónú hàn. Ó jẹ́ àwọn ibi tí wọ́n ti máa tètè rí wọn kí ohun tí wọ́n ń fẹ́ yẹn kó lè tètè di ṣíṣe. A rí pé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ lánàá. Gbogbo àwọn tó ń rìn lójú lórí afárá yìí ló ṣe wípé wọn ò lè lọ́bì kankan mọ́. Oníkálukú ra fi ọkọ̀ gúnlẹ̀ síbi tí wọ́n wà pé tọ̀, ibi tá a mọ̀ gbé láti dé yìí, látàrí wípé wọ́n ní ìjọba da ilé wọn wó. Lótìtọ́, tá a bá ní ká wò á rí wípé ó jẹ́ ohun tí kò ní dùn mọ́yàn nú, torí pé gẹ́gẹ́ bí ìròyìn yẹn gan ṣe ṣàlàyé, òru ni wọ́n ní wọ́n gbé katakata
At around 2 a.m.
Tí wọ́n lọ fi fọ́ àwọn ibi tí wọ́n ní wọ́n fọ́ ládùúgbò yìí. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tí ó sọ̀rọ̀ tó gbẹnu ìjọba sọ̀rọ̀ yìí, òun ò forúkọ rẹ̀ léde o. Mo mọ̀ pé kì í ṣe pé àjọ iṣẹ́ yẹn ó máa wọ́n láti ní kẹ́ni yẹn sọ̀rọ̀, torí ẹ̀ ni ò ṣe fi orúkọ rẹ̀ léde. Òun ṣàlàyé wípé àwọn ilé tá a lọ fọ́ ń bẹ̀, ibi táwọn ọmọ kọlọ̀rọ̀ sí, àwọn jàǹdùkú, ibi tí wọ́n fara ṣuko sí, ibẹ̀ màá la lọ fọ́, kì máa ń ṣe ilé gbígbé àwọn. Ṣùgbọ́n àwọn tó jáde yìí tó ń pariwo síta yìí, ẹ rí wípé gbogbo wọn kọ́ ló máa jẹ́ jàǹdùkú. N tó fi mú wọn tí wọ́n fi ní ìgboyà láti jáde wá sọ pé ẹ fọ́ lé wa, ẹ gbá lé wa, ilé wa kúrò lé wa, wọ́n ń ṣe jàǹdùkú nìyẹn. Ó túmọ̀ sí pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo àwọn táwọn náà ti fara kínú ẹ̀.
Even from the news, it was said that they were actually given some times notice before the evacuation.
Tọ́ àti wípé tí ọ̀gá àgbà àkọsílẹ̀ tí òun kan tiẹ̀ tún ṣàlàyé, ó ní ẹni tá a ṣe yìí, ìgbésẹ̀ yìí, ìyẹn olùdámọ̀ràn sí gómìnà ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ ìfiléde, ó ní àwọn ti ṣe bẹ́ẹ̀ lọ́dún 2023 bẹ́ẹ̀ náà, pé kì í ṣe àkọ́kọ́, pé táwọn bá ti ṣàkíyèsí wípé àwọn ọmọ kọlọ̀rọ̀ sí ti ń lọ faraṣuko síbì kan, ní táwọn máa ṣe ni wípé káwọn gbé katakata láti lọ
dábẹ̀rù. At the same spot around that Oworoshoki.
Agbègbè kan náà ló ti wáyé, ṣùgbọ́n bóyá ńgbà tí ìjọba ń ṣe ètò àtúnṣe yẹn, wọ́n ti lọ fara gbá àwọn tí wọn kì í ṣe àwọn tí wọ́n fẹ́ dojúkọ gangan. À ń fi àkókò yìí, a fi ń rọ ìjọba wípé kí wọ́n máa ṣe ìwádìí wọn tónítóní dáadáa, kí wọ́n sì máa mú kọ́ máa fi pàṣán ìyà, pàṣán òfin ìjọba kọ́ máa fi na àwọn tí wọ́n jẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀ gangan, káwọn tí wọn ò ṣẹ̀ kọ́ má bàa máa fi ara gbá nínú ẹ̀. Ìyẹn máa jẹ́ ìpàrọwà tiwa sí ìjọba, kí wọ́n dẹ̀ fojú àánú wo àwọn tí wọ́n fara káṣá ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Kò jẹ́ bó ṣe jẹ́ lápá ọ̀dọ̀ tèmi bí.
Thank you so very much, Oluwaseyi, for shedding a bit of light on this. And I think we should also use this opportunity to congratulate the Oni of Ife, Ọba Enitan
Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, kábíyèsí o.
On his appointment as the new head of ruler for the southern part of the traditional council. We say congratulations to you, sir, from Maiba Media Team.
Ẹ kú oríire sir, àkèyí àlèlọ́gbẹ̀nu sir.
Do you have any other thing to say?
Tó kò ní jù bẹ́ẹ̀ lọ lápá ọ̀dọ̀. Lẹ́ẹ̀kan sí, a kí yín kábíyèsí pé ẹ kú oríire oyè tuntun yìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àṣẹ àti agbára tẹ́ fi ṣe tí yóò fi jẹ́ bó ṣe yẹ kó jẹ́, tí yóò fi rí tí bó ṣe yẹ kó rí, àwọn òòṣà òkè wọn yóò fi jíǹkí yín. Ẹ kú oríire lẹ́ẹ̀kan sí láti iléeṣẹ́ Maiba TV náà láti ń kí yín. Ẹ ṣeun.
All right, thank you so very much, Oluwaseyi. All right, we have come to the end of the news today. Please join us next time on same station. And don't forget to comment and subscribe to all our social media platforms, starting from our WhatsApp channel, Instagram, Facebook, YouTube, and TikTok, all on Maiba TV. And I remain Oyindamola Kava.
Lẹ́ẹ̀kan sí, Olúwaṣèyí Ṣówùnmí lórúkọ tèmi. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa fi ìfẹ́ gbádùn ìròyìn àwùjọ wa fún tọjọ́ tòní. Tó bá tún di ìgbà míì, ẹ tún gbìyànjú láti darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa jákèjádò. Maiba TV náà lè máa ní àǹfààní láti wá lórí ibi tí ẹ ti ń wà. Ẹ má gbàgbé o láti fún àwọn fúnra wa ní kàmú gbádùn ẹ. Ẹ bá wa pín kó kárí ilé, kó kárí oko, kẹ́ẹ̀sì máa tẹ̀lé wa. Tẹ́ ẹ bá ní ohun kan tí ẹ wò pé a fẹ́ ṣe fún yín, ẹ wo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó ń lọ lórí amóhùnmáwòrán yìí kí ẹ pé. Ẹ ṣeun, a dúpẹ́. Títí dìgbà míì táwọn aláǹfààní àti pàdé, ẹ jẹ́ ká máa gbé ní àlàáfíà. Ire o.
News on Maeva TV.